Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aṣíwájú Muritàlá Oyèwọlé Olówómojú Ọ̀rẹ́ ní orúkọ tèmi. Àdàpè orúkọ mi tún jẹ́ Kèǹgbè Ọ̀rọ̀ tàbí Bàbá Gébú. Olóyè Peter Fátómilọ́lá, ó jẹ́ ẹ̀dá tí ó ṣe é mú yangàn, ẹni tí Ọlọ́run dá pẹ̀lú ìrẹ̀lẹ̀, tí ó dá tó fún ní ẹ̀bùn ọpọlọ tí ó jí pépé. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe gbọ́ nígbà tí ó ń fi mí hàn láàárín àwùjọ yìí, ó ní ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ ni wá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nílùú Ilé Ifẹ̀ yìí náà láti jọ bẹ̀rẹ̀. A jọ lọ school, a sì jọ jáde kọ́lẹ́jì ní àsìkò kan náà ni. Eré ṣíṣe yìí ó jọ wà nínú ẹ̀jẹ̀ wa ni. Ìgbà tá a sì ti wà ní kékeré ni a ti bẹ̀rẹ̀ sí lókìkí. Òkìkí wa jọ kàn ní ìlú Ilé Ifẹ̀ yìí débi tó fi jẹ́ pé ọ̀jọ̀gbọ́n Ọlárótìmí tó wà ní ẹ̀ka ètò ẹ̀kọ́ eré oníṣe ní Yunifásitì Ifẹ̀, OAU tìsín, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì yìí, Yunifásitì Ifẹ̀ là ń pè é ní àsìkò tiwa yẹn láàárín 1966 sí 67. Ọlárótìmí ó rí ẹ̀bùn ọpọlọ àwa méjèèjì pẹ̀lú àwọn akẹgbẹ́ wa bíi Kọ́lá Oyèwọ̀, òun náà ti di ọ̀jọ̀gbọ́n ní ìsìn, àti alàgbà màá rántí orúkọ ẹ̀ láìpẹ́. Nítorí náà, ìwọ wo láti ó kù díẹ̀ kó pé 60 ọdún tá a ti jọ ń bọ̀ nídìí iṣẹ́ eré yìí, ìwọ náà rí wípé ó lápẹẹrẹ. A sì ṣeré, a ṣiṣẹ́ míì rí, a mọ iṣẹ́ míì. Àsìkò tí Dr. Ọlárótìmí tí ó ṣàfẹ́rí wa wípé ká máa bọ̀ ní Yunifásitì Ifẹ̀, pé ká wá kẹ́kọ̀ọ́ gboyè nínú eré orí ìtàgé, àsìkò ìgbà náà tá a ṣẹ̀ṣẹ̀ jáde school cert, èmi ti ríṣẹ́ sí Rédíò Nàìjíríà nígbà náà. Iṣẹ́ rédíò ó sì ti ń wù mí láti ìgbà tí mo ti wà ní kékeré ni, láti ìgbà tí mo ti wà ní primary school, tí mi tiẹ̀ mọ̀ pé mo lè ní oore ọ̀fẹ́ láti wọ iléeṣẹ́ rédíò níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nínú àpótí. Nítorí náà, àsìkò yẹn ó jẹ́ kémi kọjá lọ sí Rédíò Nàìjíríà Ìbàdàn nígbà táwọn Peter Fátómilọ́lá tí wọ́n wá sọ́dọ̀ Dr. Ọlárótìmí, àwọn ń bá ẹ̀kọ́ wọn lọ, wọ́n dẹ̀ kẹ́kọ̀ọ́ títí wọ́n gboyè. Ṣùgbọ́n gbogbo wa a tún padà pàdé nídìí iṣẹ́ eré orí ìtàgé yìí, torí wípé èmi ni mo wá jẹ́ bí olóòtú fún eré orí rédíò fún gbogbo àwọn ẹni tó bá mú eré wá sí orí rédíò wa. A tún jọ pàdé nídìí rédíò. Ìgbà tó tún pẹ́ tí èmi kúrò níbi iṣẹ́ rédíò tí mo lọ sí ibi iṣẹ́ ìwé àwòrán olóyin mọmọ tí à ń pè ní Atọ́ka, gbogbo ẹni tó bá lóun òṣèré ńgbà náà tí ò bá tí ì ráyè wọ Atọ́ka kan gbé eré ẹ̀ jáde, òǹtọ̀hún ò tí ì lókìkí tó, kò tí ì dáńtọ́. Èmi sì ní olóòtú nígbà náà. Gbogbo wa a tún pàdé papọ̀ nígbà náà. Èkó ni mo wà nígbà yẹn. Ìgbà tí iṣẹ́ tuntun wá darí sí iṣẹ́ fíìmù, sinimá, kì í ṣe sinimá fídíò, sinimá alára ògiri tá à ń pè ní celluloid. Èmi ti di film director ńgbà yẹn, mo wà nípò olùdarí. So gbogbo àwọn òṣèré tí mo ti dárúkọ wọn yẹn, àti Peter Fátómilọ́lá, àti Kọ́lá Ọláìyá, àti ẹ̀gbọ́n wa Gbóyèga Àjàyí, ẹni tí mo fẹ́ dárúkọ lẹ́ẹ̀kan tí mi ìrántí dárúkọ, gbogbo wọn náà àtúnjọ wa pàdé nídìí iṣẹ́ sinimá nìbàdàn, lẹ́kọ̀ọ́ láti fẹ̀ yìí. À á pè wọ́n pé ẹ wá kópa báyìí, ẹ wá kópa báyìí. Bá a ṣe jọ wà láti ká ní èmi fẹ́ ṣe ayẹyẹ Ọdún tí mo ti wà lórí ìtàgé báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, màá máa ṣe ayẹyẹ 57 years on stage. Sóyè ahẹ́n, bá a ṣe jọ ń bá a bọ̀ láti ìgbà náà títí tó fi dọjọ́ òní rè. Àdúrà mi fún olóyè Peter Fátómilọ́lá wá ní wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á lọ́ra ẹ̀mí ẹ̀, á jẹ́ kó túbọ̀ pẹ́ sí i. Iṣẹ́ tí èèyàn ṣe títí tí odidi ọba àlú, ọba Ọ̀ọ̀nìrìṣà, irú ọba bíi Okùn Adésíjú Adé, tí wọ́n fi tọ́ka sí irú ẹni bẹ́ẹ̀, tí wọ́n pè é láti fi oyè dá a lọ́lá nílùú Ilé-Ifẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òǹtọ̀hún ó dáńtọ́ nídìí iṣẹ́ tó ń ṣe. Ó ṣe é débi èrè, ó ṣe é débi tí wọ́n fi mọ̀ tó fi gbajúmọ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà, mo gbàládùúrà fún wípé bá a ṣe ń bá a ṣe ayẹyẹ 55, ọdún 65 lónìí, a bá ṣe ayẹyẹ 60 ọdún lórí ìtàgé ni o, torí òun fúnra lára ẹ̀ ó ti fẹ́ẹ̀ pé ọmọ 80 báyìí, ṣùgbọ́n pé à ń ṣayẹyẹ orí ìtàgé, a tún bá ṣe ayẹyẹ 60, a bá ṣe ayẹyẹ 75, a bá ṣe ayẹyẹ 70 pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa tí a sì péjú lọ́jọ́ òní, Ọlọ́run á jẹ́ káwa náà wà láyé, ká wà láàyè títí di ìgbà náà pẹ̀lú ògo Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.